TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bíríbírí lomi yí, bìrìpé bìrìpé lomi ọkọ̀ dà, dídẹ̀gbẹ́ lomi ọkọ̀ dẹ̀gbẹ́ kì í dànù. Ọ̀yá, ẹ kú ojúmọ́, ẹsẹ̀ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ yìí, ẹ kú dédé àsìkò yìí. Ọdẹ ọdún bí omi bí pírí lológójì à kì í bọ́kùn ẹyẹ lórí ìtẹ́, pírípírí pírí pírí lológójì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí lónìí lónìí. Àtúnjọ jẹ̀gbáládùn ara wa lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Agbe báyìí ló laró, àlùkò náà ló lọ sùn, lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́, ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. A ti kalẹ̀ báyìí sí abala ibi tá a ti máa mú àwọn kókó ìròyìn wá fún yín láàárọ̀ tòní.
Tọ́ àwọn kókó ìròyìn ti létè ń bọ̀ wájú wa. Àkọ́kọ́ ìròyìn wájú tèmi, wọ́n ní pẹ̀lú bẹ́gbẹ́ káànú ń ṣe pagi kìlọ̀ tó, wọ́n ní àwọn bíṣọ̀bù ayédèrú kan àtàwọn pásítọ̀ kan wọ́n padà farahàn níbi ìsísọ lójú Shettima gẹ́gẹ́ bí igbákejì fún ẹni tí í ṣe Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ wá wò ó nìròyìn yẹn wí o.
Ẹ wò ó, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn tó jẹ́ bíṣọ̀bù ayédèrú ṣe ya wọ ibi tí wọ́n ti gbé Shettima jáde gẹ́gẹ́ bí olùdíje sí igbákejì ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí lábẹ́ òṣèlú APC náà ni Ohanaeze Ndigbo náà ti sọ̀rọ̀. Wọ́n pé ẹ wò ó, ohun tó sọ gan-an ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Omi ẹ̀wẹ̀ tí ń yọjú kúlẹ̀ níwájú mi, ìyẹn ń wí pé ẹgbẹ́ Kánò àwọn náà fọ̀hún, wọ́n gbé ṣe rí àwọn bíṣọ̀bù ayédèrú àwọn ọmọ rí o, wọn sí láti inú ẹgbẹ́ tàwa. Ìròyìn míì tó farapẹ́ nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ òun la ti rí eléyìí tí ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn bíṣọ̀bù ayédèrú ti sọ̀rọ̀. Ó ní 100,000 náírà, ₦100,000 ni wọ́n ti ná máa fún wa o, ṣùgbọ́n 40,000 náírà yẹn, ₦40,000 òun ná fún un. Ó ní kódà ẹ máa wo kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí o, ₦30,000, ìyẹn 30,000 náírà péré ni wọ́n fún lẹ́yìn ìgbà tó ti fún wa lóúnjẹ. Wọ́n ní àní gbà nítorí pé kí ni wọn ò mú ìlérí wọn ṣẹ.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú orílẹ̀‐èdè yìí náà láti tá a ṣe mú wá fún yín o. Ẹ wo, àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn NLC, ti sọ wípé àwọn ò ní gbà o ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀sẹ̀ 2 èyí tí ààrẹ Muhammadu Buhari tó fún ẹni tí a mọ̀ sí Chris Ngige pẹ̀lú Àdàmú Àdàmú láti wá ìyanjú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìyanṣẹ́lódì ìtàjọ ASUU ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní pé kò yẹ ọ̀kan àwọn rárá o. Wọ́n ní pé àwọn sì máa jáde ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Ohun tó sọ tó ń ti ìdí ọ̀rọ̀ gangan, ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Tó èmi tó tún yọjú kú lẹ́wọ́ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí wáyé lé lórí nítorí kíni àwọn akẹ́kọ̀ọ́ ń jókòó lẹ́ẹ̀lẹ́ lọ́rọ̀ bá di ọlágbára pọ̀ jù. Ẹgbọ́ láàárọ̀ òní.
Ẹ wò ó, ṣe é gbàgbé ìròyìn kan tá a mú wá fún yín tẹ́lẹ̀ rí tó ní ṣe pẹ̀lú bí àwọn ajínigbé ti ṣe jí ẹnìkan tí a mọ̀ sí ọ̀gá àgbà kan nínú ẹgbẹ́ òṣèlú APC? Ọ̀gá àgbà òun láti gbọ́ wípé báyìí ó ti sá mọ́ àwọn ajínigbé lọ́wọ́. Bó ṣe sá lọ gan, ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Iná mọ̀nàmọ́ná ọba lórílẹ̀‐èdè Nàìjíríà ó tún bàjẹ́ o, ó bàjẹ́ lẹ́ẹ̀kẹfà láàrin ọdún 2022 tá a wà yìí. Ẹ gbọ́, kí ló wá dé táwọn èèyàn sùn lókùnkùn? Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Ìròyìn kan ló wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí tó ní ṣe pẹ̀lú ti yùnkẹ́yùnkẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan wọ́n ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin kan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n tún padà gbẹ̀mí rẹ̀. Ẹ wo ìlàbá ìròyìn yẹn ń bọ̀ láàárọ̀ tòní.
Tọ́ ẹ jẹ́ ká wá ṣe bẹ́ẹ̀, ká máa jẹ́ oyè yín wípé níkànnì BGI lórí ètò Ojúmọ́ Aláyọ̀, bá a ṣe ṣe rèé, tá a sì kàròyìn, tá a tún yànnà náà lábala kejì lórí ètò. Ẹ wá má gbàgbé kó ṣe pàtàkì kẹ́ ẹ máa subscribe sí kànnì bẹ́yìn ò báyìí tí subscribe, ẹ subscribe sí kànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó YouTube yín. Tẹ́ bá ti subscribe, ẹ rí aago kan lẹ́gbẹ̀ẹ́, notification bell à ń pè é, ẹ tẹ option all tó wà lókè. Tẹ́ bá ti tẹ̀, ẹ like ẹ, kẹ́ comment, kẹ́ sì share ẹ fẹ́lòmíì kí wọ́n mọ̀ pé ẹ ń gbádùn kànnì yìí, káwọn náà sì gbádùn ẹ̀.
Lórí ti Facebook wa ńkọ́? Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀ bákan náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ jẹ́ káwọn ẹlòmíì máa gbádùn tẹ̀ náà gbádùn nípa pípín káàkiri.
Lórí ti Instagram wa, gbàgede ìmọ̀_22 lẹ́ẹ̀tẹ̀ o.
Ẹ má wàá gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà gan lẹ máa já sí. Ẹ má gbàgbé ńkọ́ o wípé ìpolówó ọjà gan ṣóun gan làgùnmọ̀wò.
Tọ́ káròkè lọ́hùn-ún, bàbá dé, àwọn fídíò pọ̀ rẹpẹtẹ tá a fi hàn yín. Kódà ẹ láǹfààní àti wo àwòrán bí àwọn ayédèrú bíṣọ́ọ̀bù bá ṣe ń tán ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí ẹ pariwo ti gbàgbóró kan lórí ẹ̀ lónìí. À ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sí abala ibi tá a ti máa mú àwọn ìròyìn yẹn wá fún yín lónìí sàn án, tẹ́sì ti máa mú tẹ́sì máa dé dáadáa. Ẹ wò, ìjà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Bẹ̀m̀bẹ̀yẹkẹ ń bẹ̀.
Ọ̀dà àwọn ìròyìn tí létí ń bọ̀. Wọ́n ní ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ń ta gbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrùn ìgbódú, ẹ̀fà tí èlé bíro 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 ń bàtà mo bá lákẹ̀sán gbangba lẹ̀wá àníṣe àmọ́ lẹ́wà ni. Ìròyìn àkọ́kọ́ tó ṣe ení bí ení lọ́dọ̀ tèmi òun ní wípé pẹ̀lú ìkìlọ̀ eléyìí tí ẹgbẹ́ káànù ṣe tó wípé káwọn tó jẹ́ ẹgbẹ́ káànù kí wọ́n lè ṣe déédéé ṣàtìlẹ́yìn bẹ́ẹ̀ fún ìlànà mímú ọmọ inú ẹgbẹ́ òṣèlú APC, pẹ̀lú bó ṣe jẹ́ pé inú ẹ̀sìn kan ṣoṣo ni wọ́n ti mú ẹni tí ó ṣe ààrẹ àti igbákejì rẹ̀. Àwọn bíṣọ̀bù ayédèrú kan bá fojú hàn dé, àwọn pásítọ̀ alágbélẹ̀rọ bá fojú hàn dé, wọ́n kóra wọn lọ síbi ètò ìṣiṣọ́ lójú ẹni fún ẹni tó jẹ́ ẹni tí yóò jẹ́ igbákejì Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Shettima, láti lè fi sọ pé àwọn dúró gbẹgbẹgbẹ tì í. Bákan náà làwọn kọ́wọ́ tì wọ́n lẹ́yìn bí gbẹ̀kẹ́ ṣe fọwọ́ rọlé. Ìròyìn ṣàlàyé wípé ń ṣe ni àwọn wọ̀nyí tí wọ́n jẹ́ ayédèrú bíṣọ̀bù tí wọ́n wọ aṣọ eléyìí tí wọ́n ní kò tiẹ̀ fi gbogbo ara jọ aṣọ bíṣọ̀bù gan, wọ́n ní kóra wọn lọ sí ibùdó tí wọ́n pè ní Musa Yar'Adua Center, eléyìí tí ń bẹ nílùú Àbújá, níbi tí wọ́n ti ń ṣe ètò náà. Wọ́n ní nígbà tí wọ́n débẹ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fẹ́ oníròyìn fẹ́ bá sọ̀rọ̀, ṣùgbọ́n ń ṣe lọ̀pọ̀ tiẹ̀ fi báàgì bojú rẹ̀ tí wọn ò lè báwọn èèyàn sọ̀rọ̀. Ìròyìn sọ̀rọ̀ púpọ̀ síwájú lórí ẹ̀ eléyìí tó ń fẹjú koko lọ́wọ́ kan náà. Bí ròyìn yẹn ṣe wà tí ròyìn sì gbé, àwọn ìròyìn míì náà tún padà gbé eléyìí tí ń ṣàlàyé wípé ń ṣe ni ẹgbẹ́ káànú tètè pariwo wípé àwọn tẹ́ ẹ mọ̀ rí yìí, àwọn ò mọ̀ wọ́n rí o, kódà wọn tiẹ̀ sí láti inú ẹgbẹ́ káànú kankan nínú ẹgbẹ́ ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì. Ibo wa ni wọ́n ti wá tí wọ́n pera wọn ní bíṣọ̀bù? Wọ́n ní bíṣọ̀bù ayédèrú làwọn eléyìí o, tàgbélẹ̀rọ àti àwọn pásítọ̀ ojú ayé lásán òní wọ́n jẹ́ eléyìí tí wọ́n lọ farahàn. Wọ́n ń ṣàlàyé pé gbogbo àwọn wọ̀nyí tẹ́ rí kò tiẹ̀ sí tán fi jọ àwọn ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì. Ìròyìn ẹ̀pọ̀ fẹjú kẹ̀kẹ́ láàárọ̀ òní, àwọn ìwé ìròyìn gbogbo ló gbé jáde síta gbangba wálíà láàárọ̀ yìí.
Ẹ wo ìròyìn èyí tó wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí ti jẹ́ pé ọ̀pọ̀n sókàn òun náà ló ń sọ̀rọ̀ nípa bí àwọn tí ó jẹ́ ayédèrú bíṣọ̀bù ti ṣe ya wọ ibi tí ẹni tó ń ṣe Shettima ti ń ṣe igbákejì òǹdùpọ̀ ààrẹ sí ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí lábẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti ṣe ya wọ Àbújá o. Àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí Ndigbo, ìyẹn ni wọ́n ti sọ̀rọ̀, ìyẹn Ohanaeze Ndigbo ni wọ́n ti sọ̀rọ̀ báyìí wípé ó jẹ́ ohun tó ti lójú jọjọ wípé àwọn kan, ìyẹn àwọn ẹgbẹ́ APC, lè lọ yá àwọn kan tó wá pè wọ́n ní bíṣọ̀bù láti wá kí wọ́n sì wá dúró gẹ́gẹ́ bí bíṣọ̀bù nínú ibi tí wọ́n ti ń fi hàn wípé Shettima gan ni yóò jẹ́ igbákejì òǹdùpò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí. Wọ́n pé kò sóhun tó ti lójú ju lè lọ ju eléyìí lọ. Wọ́n ní wípé ẹ wò ó, tẹ́ ẹ bá gbàgbé, àwọn tí ó jẹ́ àjọ CAN wọn lọ sọ pé àwọn ò fọwọ́ sí wípé bí ẹni tí a mọ̀ sí Tinubu ti ṣe fa ọwọ́ Shettima sókè gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ igbákejì rẹ̀, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ APC ọ̀hún ní kò ti dáhùn sí àwọn ọ̀rọ̀ yìí lọ́wọ́ kan náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn àjọ CAN náà wọ́n sọ wípé àwọn kò ní gbà bẹ́ẹ̀, àwọn kò ní lọ́wọ́ sí tíkẹ́ẹ̀tì mùsùlùmí pẹ̀lú tòun ti mùsùlùmí. Ní báyìí ńkọ́, ní àná òde yìí ni a ti rí wípé ní ìgbà tí wọ́n ṣe àfihàn Shettima gẹ́gẹ́ bí ọmọ oyè sí ipò igbákejì ààrẹ ni a ti rí àwọn kan èyí tí wọ́n ń wọṣọ gẹ́gẹ́ bí bíṣọ̀bù, ṣùgbọ́n tó jẹ́ wípé ayédèrú bíṣọ̀bù ni wọ́n. Àjọ CAN lọ́kọ́ fi ọ̀rọ̀ léde wípé àwọn kò mọ̀ wọ́n rí o, wípé wọn kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn rárá, wípé ayédèrú pátápátá ni wọ́n. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní ẹgbẹ́ ìdìbò ọ̀hún ti wá sọ̀rọ̀ síta láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà, ìyẹn Mazi Okwu Nnabuike. Wọ́n ní wípé ó jẹ́ ohun tó ti lójú púpọ̀ púpọ̀ wípé ẹgbẹ́ APC lè lọ kó àwọn kan tí ó jẹ́ pé iṣẹ́ wọn kò tiẹ̀ jọ mọ́ ti bíṣọ̀bù rárá láti wá ṣe bí bíṣọ̀bù. Wọ́n ní wípé èyí fi hàn wípé ẹni tí ń ṣe Bọ́lá Tinubu ọ̀hún, ó fẹ́ gba agbára lọ́nà ìpa pátápátá ni, wípé gbogbo ọ̀nà pátápátá ni ó fẹ́ lò láti gba agbára. Wọ́n wá ń sọ fún àwọn Nàìjíríà wípé ẹ wò ó, etí yín mélòó, ojú yín mélòó, ẹ sì lajú yín lẹ̀ dáadáa kẹfì ríran. Ẹ wò ó, ẹ ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Tinubu yìí tó ń ti tíkẹ́ẹ̀tì mùsùlùmí méjèèjì yìí, ọ̀rọ̀ dọwọ́ yín o. Tó bá dọdún 2023, ẹ ṣeun tó yẹ kẹ́ ẹ ṣe o.
Wọ́n ṣèlérí owó tí iye rẹ̀ jẹ́ 100,000 náírà fún mi, ṣùgbọ́n ń ṣe ni wọ́n fún mi ní 40,000 náírà, ìyẹn 40,000 naira. 100,000 ló yẹ kán fún mi, 40,000 náà fún mi. Òun lẹ́nìkan fi fọ́ọ̀n sóde nígbà tí ó lọ yọ́kẹ́lẹ́ bóníròyìn pé wá ń bí ẹjẹ́ wá sòótọ́ o, ayédèrú mọ́ làwọn, ayédèrú làwọn bíṣọ̀bù táwọn wá fojú hàn dé o. Kódà ń ṣe ni ikọ̀ ìpolongo Tinubu ló gbà àwọn, òun ló kó àwọn wá. Onígbà kan kó àwọn dé, wọ́n kó àwọn lọ síbi ọwọ́ ẹ̀yìn kan níbi ilé tí ń bẹ nínú ọgbà abi tí wọ́n fẹ́ lò. Wọ́n nígbà táwọn débẹ̀, wọ́n ní wọ́n sọ fáwọn gbé ẹ fọkànbalẹ̀ náà, ṣe é jẹun, ẹ má wọ̀rí, ẹ wá jẹun. Wọ́n láwọn bọ́ bẹ̀ láti lọ síbi tí àwọn ò ti jẹun. Wọ́n ní lẹ́yìn ìgbà náà, wọ́n sọ fáwọn pé ẹ wò á fún yín ní 100,000 náírà láti lè fi dé dájú pé ẹ ṣiṣẹ́ ìbò ṣe yẹ kẹ́ ẹ ṣe. Wọ́n sì láwọn faramọ́ wípé ṣèbí ₦100,000 ni kò béwu dé. Wọ́n ní lọ́wọ́ kan náà, lẹ́yìn ìgbà tó yá, wọ́n kó aṣọ jáde fáwọn ìyá, àwọn aṣọ bíṣọ̀bù tí wọ́n ti kó pa mọ́ sínú ọ̀rá tí wọ́n kó wá. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí tú fáwọn, wọ́n bẹ̀rẹ̀ sí wọ̀ sáwọn lọ́rùn. Ẹni tó sọ̀rọ̀ náà ló kọ̀ ẹ́ jẹ́ Joseph Ọ̀dàudù. Ó bá wọn oníròyìn sọ̀rọ̀, ó ní ẹ wò, bá àbá sòótọ́ á kú, bá a bá sì tún sòótọ́, ọ̀run là ń lọ. Kí ló dé tá àkúkú sòótọ́? Ṣe rí ikọ̀ ìpolongo Tinubu eléyìí tí wọ́n gba àwọn tí wọ́n sọ wípé àwọn ṣiṣẹ́ yìí ló jẹ́ wípé wọn ò mẹ́tọ́ wọn ṣe, òun ló ti jẹ́ ká wá tètè pariwo síta báyìí. Lóòótọ́ àwọn ń ṣàtìlẹ́yìn fún Tinubu tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ti rí Tinubu gẹ́gẹ́ bí ẹni tí ò lóòótọ́. Wọ́n ní ẹ bá wọn ṣàdéhùn, ẹ má déhùn ṣẹ. Ṣé tẹ bá wá dépò ọ̀hún lẹ́wàá bẹ̀rẹ̀ sí má déhùn ṣẹ ni? Ẹni kí ló dé ganan tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀? Gẹ́gẹ́ bí àwọn oníròyìn bá gbéra pa, wọ́n gba ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ fún ikọ̀ ìpolongo Tinubu lọ. Wọ́n gbìyànjú láti bá a sọ̀rọ̀ títí, ń ṣe ni wọn láǹfààní àti bá a sọ̀rọ̀ láti lè fi mọ ibi ojú ọ̀rọ̀ ó kọjú ara rẹ̀ sí lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023. Oníròyìn wá mí kanlẹ̀, ó wí pé nítorí ọ̀rọ̀ òṣèlú làwa mú lágídí nísàlẹ̀ rẹ̀ belenja. Àwọn ẹgbẹ́ ti Kánò tún sọ̀rọ̀ sí, wọ́n sọ̀rọ̀ síwájú, wọ́n ní òrèé o, ṣé ẹ ti wá rí báyìí? Ẹ rójú ayé àbẹ́ òrí?
Ẹ rí i pé bí ìgbà tí èèyàn kan fi nǹkan ṣẹlẹ́yà ṣerémọdé, òun lọ̀rọ̀ òṣèlú wá dà báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀lófin mọ́, àsìtẹ̀ láwọn ìlànà tó yẹ ká máa tẹ̀lé mọ́. Ẹ dákun, ẹ dábọ̀, ìbò la fẹ́ bá yàrá já sí ganan látọwọ́ àwọn adarí tó jẹ́ olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ mọ̀ jẹ́ ká tètè ṣíra wa lórí báyìí, ká tètè ṣíra wa láàkáyè lásìkò yìí ni o, nítorí pé òjò tó kù díẹ̀ káàtó. Ìròyìn ẹ̀ pọ̀ tó fẹjú kẹ̀kẹ́ láàárọ̀ òní. Wọ́n kọ́ ni o, mo kà á jáde lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Oníròyìn wa mí kanlẹ̀, ó gbójú wojú Ọlọ́run, ó ní Olúwa dákun dábọ̀ mọ́ wò wá níran.
Káàbọ̀ jàre, Bẹ̀m̀bẹ̀yẹkẹ o.
Ó ṣeun.
Lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ èyí tó wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tòní, tó ń pe àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀sẹ̀ 2 èyí tí ààrẹ Muhammadu Buhari ti fún ẹni tí ń ṣe mínísítà fún ètò ẹ̀kọ́, ìyẹn Àdàmú Àdàmú, tòun ti mínísítà èyí tó ń ṣe pẹ̀lú ti àwọn òṣìṣẹ́, ìyẹn Chris Ngige, wípé kó fi ọ̀sẹ̀ 2 ọ̀hún wá ohun tí yóò jẹ́ ohun tí wọ́n ń pè ní ohun tó pè ní nǹkan míì sórí bí àwọn èèyàn ṣe ń yanṣẹ́ lódì, ìyẹn àwọn òṣìṣẹ́ ṣe ń yanṣẹ́ lódì ní ẹ̀ka ti àwọn olùkọ́ ní ti fáfitì lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti sọ wípé ẹ wò ó, ìyẹn ò tiẹ̀ kan àwa o, ohun tó kàn àwa gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí ni wípé àwa sì máa ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ 2 yẹn o. Wọ́n ní wípé àjọ NLC ọ̀hún ní wípé ṣẹ́rí bó tilẹ̀ jẹ́ wípé ìjọba ti kọ̀ láti dá àwọn òṣìṣẹ́ ifáfitì ilé ẹ̀kọ́ gíga lóhùn láti ọjọ́ tó ti pẹ́, ìyẹn oṣù kejì, láti ọjọ́ 14 tí àwọn òṣìṣẹ́ ọ̀hún ti bẹ̀rẹ̀ sí máa ṣẹ́ lódì tí di àkókò tí a wà yìí, tó jẹ́ wípé ọ̀rọ̀ òṣèlú gan òun ni wọ́n mú lọ́kùnkúndùn. Ó ní pé ní báyìí báyìí kọ́, àwọn ò ní gbà àfi kí àwọn tẹsẹ̀ bọ ohun tó ń pè ní ìyanṣẹ́lódì ọ̀hún. Ní ìròyìn ọ̀hún tẹ̀síwájú wípé àwọn tó jẹ́ àwọn ẹ̀ka òṣìṣẹ́ bíi 40 níye ni wọ́n ti ṣetán báyìí láti darapọ̀ mọ́ wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ẹ̀ka òṣìṣẹ́ èyí tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú ti sọ pé àwọn yóò darapọ̀ mọ́ wọn. Àwọn òṣìṣẹ́ èyí tó ní ṣe pẹ̀lú apá ti àwọn tó ń fi owó pamọ́ sí ilé ìpamọ́ ló sọ pé àwọn náà yóò darapọ̀ mọ́ wọn, pẹ̀lú àwọn míì lóríṣiríṣi ni wọ́n ti tán báyìí láti sọ wípé àwọn yóò ti ilé iṣẹ́ pa fìṣẹ́ sílẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún láti ṣe ìwọ́de lórí bí àwọn ọmọléèwé ṣe wà nílé. Lọ́wọ́ kan náà, ẹni tí ń ṣe Lai Muhammed náà wá ti wá sọ̀rọ̀ síta. Wọ́n ní pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ NLC ọ̀hún, ìyẹn àjọ òṣìṣẹ́, ti fẹ́ sọ wípé àwọn yóò ṣe ìwọ́de lórí ọ̀rọ̀ náà, wọ́n ní pé ọ̀nà tẹ́gbẹ́ kò tiẹ̀ bọ́ òfin mu rárá ni. Ó ní pé kódà gan kò lẹ́sẹ̀ ńlẹ̀, torí wípé kò kí ń ṣe àjọ òṣìṣẹ́ òun ni ìjọba bá ní wàhálà. Ó ní pé àjọ ASUU wa ni. Ṣe wá rí àjọ NLC ọ̀hún, ìyẹn àjọ òṣìṣẹ́ náà, wá dá Lai Muhammed lóhùn padà wípé, "Ah, Lai Muhammed, ó sì gbọ́ ohun tó ń sọ." Wọ́n ní pé sórí àjọ ASUU tó ń sọ yẹn gan, ikọ̀ kan ni, àti kódà gan wọ́n fara pẹ́ àwa tá a jẹ́ àjọ NLC. Wọ́n ní kò sí ìgbìmọ̀ kan tàbí àwọn tó pè ní òṣìṣẹ́ kọ̀ọ̀kan ní abẹ́ ẹgbẹ́ tilẹ̀ wù kórí tí ò sí nínú ẹgbẹ́ NLC. Ẹgbẹ́ NLC dàbí àgbájọpọ̀ gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá lórílẹ̀‐èdè yìí ni. Ọ̀rọ̀ yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé àjọ òṣìṣẹ́ ò ní gbà. Wọ́n sọ wípé àwọn yóò ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lọ́jọ́ 2 yẹn dandan ni.
Ń ṣe ni wọ́n kégbe jáde o. Wọ́n wí pé ìjọba ìpínlẹ̀ Ògùn ẹ̀ ṣe é dáadáa rárá, kódà ẹ̀ ṣe eré pẹ̀lú bó ti jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ girama wọ́n ń jókòó lẹ̀ ṣèdánwò, ara wọn tó ń jókòó lẹ̀ ṣiṣẹ́ nínú ilé ẹ̀kọ́ girama lórílẹ̀‐èdè yìí, pàápàá ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ó yẹ kí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, kó lọ dọwọ́ bojú ni. Àwọn ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí jẹ jáde lójú òpó ayélujára, ọ̀pọ̀ àwọn èèyàn sì ló bẹ̀rẹ̀ sí fapá jáná gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ girama kan tó pè ní St Kizito, eléyìí tí ń bẹ ní agbègbè kan tí wọ́n pè ní Ògùn Waterside. Wọ́n ṣàlàyé pé lẹ́yìn ìgbà téyìí ṣẹlẹ̀ tán, àwọn èèyàn gba ojú òpó ayélujára kan tí wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ ògúlùtù ọ̀rọ̀ sí Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn pé àá ẹ wo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn dìde tán lásìkò ètò ìdìbò tó kọjá, wọ́n sì wá yàn án sípò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n ó ṣe bẹ́ẹ̀, ó ṣe tó tọ́ sí tí wọ́n ń fẹ́. Àwọn èèyàn míì lára àwọn tó sọ̀rọ̀ lójú òpó Facebook ló kọ̀ ẹ́ jẹ́ Moyọ̀ Salami. Lójú òpó Facebook ló ti sọ̀rọ̀ tiẹ̀, ó ní à ó bani nínú jọjọjọ sí gómìnà yìí tí Yọ̀mí. Òun náà tún bọ́ sójú òpó ayélujára, òun náà tún sọ̀rọ̀, ó ní n táwọn ọmọ ìpínlẹ̀ Ògùn tó yẹ kí wọ́n rí gbà lọ́wọ́ ìṣèjọba rẹ̀, ó yẹ kó jẹ́ nǹkan gbòógì eléyìí tí kó jẹ́ àwò Má lè lọ mọ́. Ṣùgbọ́n ó jẹ́ tí ẹgbẹ́ kò ní ìtẹ́wọ́gbà lábẹ́ ìṣèjọba tó wà lóde yìí. Ẹnìkan náà tó kọ rẹ̀ jẹ́ Kabiru Abbas, tó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ akẹ́kọ̀ọ́ jáde ní àwọn ilé ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ ọ̀hún gangan, ló fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn fúnra lára àwọn làwọn gbé àwòrán náà sójú òpó ayélujára. Wọ́n ní kí nìdí? Òní wípé ojú ohun tó bani nínú jẹ́ jọjọ wípé ní ìpínlẹ̀ Ògùn, níbi tójú mọ́dé láyé ń sìn, àwọn akẹ́kọ̀ọ́ ń jókòó sí ilẹ̀ pẹ̀pẹ̀ láti ṣèdánwò, láti ṣiṣẹ́. Wọ́n ní àwọn táwọn sì jẹ́ akẹ́kọ̀ọ́ jáde, àwọn ti gbìyànjú pa àtàwọn, bó tiẹ̀ jẹ́ pé kò sówó rẹpẹtẹ. Àìmọye àga làwọn ti kàn, àìmọye ìjókòó làwọn ti ṣe. Kódà wọ́n ní nínú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún, àwọn tún gbìyànjú láti ṣe laboratory eléyìí tí ẹ̀kọ́ dúró re dáadáa fún wọn bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo eléyìí táwọn ṣe yìí, síbẹ̀síbẹ̀ ń kọ́. Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn, wọ́n ní ṣèbá tún gbọ́ tì míì eléyìí tó tún wáyé ní ìpínlẹ̀ Ògùn. Ilé ẹ̀kọ́ girama bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fowókọ rẹ̀ léde wípé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ló ti wáyé ní ìpínlẹ̀ Ògùn, eléyìí tí wọ́n ní ó sì di ohun tó kù díẹ̀ káàtó tó bani lójú jẹ́ jọjọ sí ìṣèjọba gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Wọ́n gbé ẹ̀yìn ìjọba o, ǹjọ́ yẹ kó wá máa rí bẹ́ẹ̀ lọ fáwọn èèyàn tó dìbò yẹn yín? Ìròyìn ẹ̀ pọ̀, Premium Times ló gbé jáde láàárọ̀ rẹ̀.
Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé ní ìpínlẹ̀ Ẹdó, tẹ́ ẹ̀ bá gbàgbé, àmú ìròyìn kan wá fún yín lánàá wípé ẹni tí ń ṣe olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní àwọn ajínigbé kan ti jí gbé. Ní lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ẹni òǹtọ̀hún ti sá mọ́ àwọn ajínigbé ọ̀hún lọ́wọ́. Ẹnìkan tí a mọ̀ sí olóyè nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní Ward 9, èyí tó wà ní Orí Ọ̀wọ̀n, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Orí Ọ̀wọ̀n ọ̀hún ní ìpínlẹ̀ Ẹdó, tí orúkọ rẹ̀ ń jẹ́ Godwin Aigbogun, ní a gbọ́ wípé ó ti sá mọ́ àwọn ajínigbé ọ̀hún lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tí ó jẹ́ ajínigbé ọ̀hún ní a gbọ́ wípé wọn kò tiẹ̀ mọ bó ṣe sá mọ́ wọn lọ́wọ́, kódà tí òun gan ò tí ṣàlàyé bí òun gan ṣe sá mọ́ wọn lọ́wọ́ fún oníròyìn. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé àwọn ajínigbé ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ ń bèrè fún mílíọ̀nù 5 náírà lọ́wọ́ àwọn ẹbí rẹ̀, ṣùgbọ́n torí kò yọ. Ẹnìkan tó wá jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC ọ̀hún, ìyẹn tí a mọ orúkọ rẹ̀ sí Peter Uwaidia, òun náà ti wá sọ̀rọ̀ jáde pé òótọ́ mà ní ọ̀gá àwọn yìí tó jẹ́ olórí ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ní ward náà òun mà ti sá mọ́ àwọn tó jẹ́ ajínigbé ọ̀hún lọ́wọ́, ṣùgbọ́n tí àwọn kò tí ì lè sọ pé báyìí pàtó ló ṣe sá mọ́ wọn lọ́wọ́. Ẹni tí wọ́n ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, èyí náà ti sọ̀rọ̀, tí ń ṣe ASP Jennifer Iwegbu, ó ní pé òótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, kódà ó yà wọ́n lẹ́nu jọjọ ni. Lọ́wọ́ kan náà ni a tún gbọ́ wípé arábìnrin kan tí òun náà tẹ́ pé wọ́n jí gbé ní inú ilé ìjọsìn kan tí a mọ̀ sí First Baptist Church kan ní ìpínlẹ̀ Imo ni a gbọ́ tí orúkọ rẹ̀ jẹ́ Elizabeth Abioye nígbà kan rí, ni wọ́n ti ni òun náà ti gba ìyọ̀ǹda báyìí lọ́wọ́ àwọn ajínigbé. Ọ̀rọ̀ ìròyìn ọ̀hún tẹ̀síwájú pé ilé ìjọsìn náà ni wọ́n fi ìròyìn ọ̀hún léde wípé àwọn máa dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà pẹ̀lú àtìlẹ́yìn wọn àti àdúrà wọn lórí bí arábìnrin ọ̀hún ti ṣe gba ìyọ̀ǹda lọ́wọ́ àwọn ajínigbé náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, arábìnrin náà ni a gbọ́ wípé ó jẹ́ ìyàwó ọ̀gá àgbà kan fún iléeṣẹ́ èyí tí wọ́n ń kó ẹranko jẹ tó sì ń kó ẹranko sí ní ilé tó wà ní ìpínlẹ̀ Imo náà. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń jẹ́ kí àwọn tó wà ní ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n máa dunnú wípé ọpẹ́ o, ọ̀gá àgbà tó jẹ́ olórí ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Imo ni ó ti gba ìyọ̀ǹda báyìí tó sì ti sá mọ́ àwọn ajínigbé lọ́wọ́.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeé ṣe kẹ́ ẹ má rí búrẹ́dì jẹ mọ́ fún bí ọjọ́ mélòó kan o. Àwọn oníbúrẹ́dì bínú tán. Sani Sodiq ò ní jẹ búrẹ́dì.
Èmi sì fẹ́ràn búrẹ́dì o, bú gan gidi.
Ọ̀dà wa gbọ́rẹ̀, Premium Times ló gbé jáde. Ó wí pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn láti máa fi búrẹ́dì mutí, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn láti máa fi búrẹ́dì ẹ̀ ṣàlejò ẹ̀kẹ́, ó ṣeé ṣe kẹ́ ẹ má lè rí jẹ. Ẹgbẹ́ àwọn tí ń gé búrẹ́dì, tí ń ṣe búrẹ́dì jáde lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ló bínú tán. Wọ́n pe ẹgbẹ́ náà ní PBAN, ìyẹn Premium Bread Makers Association of Nigeria. Wọ́n wípé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 4 ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn bẹ̀rẹ̀ sí wọn woṣẹ́ náà, òun làwọn fẹ́ gùn lé báyìí, àwọn sì ti bẹ̀rẹ̀ látòní. Wọ́n níṣẹ́ mọ̀dí abájọ tá a fi fẹ́ gùn lé, gẹ́gẹ́ bí ohun tí wọ́n gbé jáde látẹnu Babalọlá Thomas tó jẹ́ agbẹnusọ wọn. Wọ́n wípé ìjọba ò ṣe ń tá a fẹ́, wọn ò ṣèrànlọ́wọ́ tó gbọngbọ́n fún wa. Owó orí tí wọ́n ń gbà lórí àwọn èròjà tá a fi ń ṣe búrẹ́dì ti pọ̀ jù, kódà kò pé wa mọ́. Kódà ń ṣe lọ̀pọ̀lọpọ̀ wa kó sínú gbèsè rọ́ọ̀lù gbèsè níbi ó sì dé dúró báyìí, ó tó gẹ́ ọmọlẹ́fì Òun náà ni yàtọ̀ síyẹn, bẹ́ẹ̀ bá wòye táwọn fi ń ra dísù, tẹ́ bá wòye táwọn fi ń ra oríṣiríṣi àwọn nǹkan, wọ́n ní owó orí títún bẹ lórí ìkọ̀ọ̀kan wọ́n ló ṣe bẹ́ẹ̀ ó gàgàrà. Ìdí nìyẹn o tó fi jẹ́ wípé búrẹ́dì ò ní lè sílẹ̀ fún bí ọjọ́ 4 báyìí táwọn fẹ́ fi yanṣẹ́ lódì láti jẹ́ kọ́mọ̀ wípé àfi kí ìjọba dá sí i. Wọ́n ló sì ti pẹ́ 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 tá a ti ń ké síjọba wípé ẹ ṣe àtìlẹ́yìn tó gbọ́n fáwa náà, nítorí pé ọ̀rọ̀ búrẹ́dì kì í ṣe ń tá a lè fi máa ṣeré láwùjọ. Àwọn èèyàn fẹ́ràn rẹ̀ púpọ̀, wọ́n á sì máa bù ú jẹ, wọ́n á máa jẹ lóòrèkóòrè. Ìròyìn ẹ̀ pọ̀, Premium Times ló gbé jáde, wọ́n kọ́ ni mo sì kà á lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ìròyìn kan ló tún wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tòní tó ní ṣe pẹ̀lú yùnkẹ́yùnkẹ́. Arábìnrin kan màríè tó jẹ́ ọmọdébìnrin kan tó jẹ́ wípé àwọn ọkùnrin kan ni wọ́n bá ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà àìtọ́ tí wọ́n sì tún pa ní ọ̀nà ìfọnáfọṣù. Ìròyìn fi léde wípé arábìnrin kan tí ò ju ọmọ 20 ọdún lọ torúkọ rẹ̀ ń jẹ́ Precious Àìgbọ́kọ̀dé ni wọ́n ti fi ipá bá ṣe yùnkẹ́yùnkẹ́ báyìí lẹ́yìn èyí tí wọ́n sì tún pa ní agbègbè Agẹ̀nẹ́bọ̀dé ní ìjọba ìbílẹ̀ Ẹ̀sàkó ní ìpínlẹ̀ Ẹdó. Ìròyìn ọ̀hún fi léde wípé arábìnrin ọ̀hún ni a gbọ́ wípé níṣe ni wọ́n gún pa lẹ́yìn tí wọ́n ti bá ṣe yùnkẹ́yùnkẹ́ tán ní ọjọ́ Sunday. Ìròyìn yẹn tẹ̀síwájú wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ náà, ìyẹn Chidi Nwabuzo, ni ó ti fi ọ̀rọ̀ léde wípé ṣẹlẹ̀ àwọn ti fọwọ́ gán Zachariah kan, ìyẹn arákùnrin kan tó ń pè ní Zachariah, táwọn ti mú báyìí tó sì ti ń kà bòròbòrò lórí ọ̀rọ̀ náà. Wọ́n ìròyìn tẹ̀síwájú wípé ṣẹ̀rí ní ọjọ́ 17 oṣù yìí, ìyẹn lọ́dún tí a wà yìí gan-an, ní nǹkan bíi ọwọ́ aago 2:30 gan ni àwọn gba ìròyìn kan láti ọwọ́ arákùnrin kan tí a mọ̀ sí Paul tí Òtókùé ni ó ti wá fi ọ̀rọ̀ léde fún àwọn tó sì jẹ́ ẹ̀gbọ́n sí arábìnrin náà wípé níṣe náà onídé rí òkú àbúrò òun ní ẹ̀gbẹ́ títì, ìyẹn Precious Àìgbọ́kọ̀dé, ní ọjọ́ náà tí ọmọ ọdún rẹ̀ tí ò sì ju ọmọ 20 ọdún lọ. Wọ́n ní pé ọ̀rọ̀ yìí dùn àwọn púpọ̀ púpọ̀. Wọ́n ní ó tẹ̀síwájú wípé ní báyìí báyìí kọ́ ọ̀rọ̀ ti wà ní àgọ́ ọlọ́pàá tí àwọn sì ti fi ọ̀rọ̀ wá Zachariah ọ̀hún tó jẹ́ wípé àwọn fura sí wípé ó ṣeéṣe kó jẹ́ pé òun ni lẹ́nu báyìí. Ẹ wò rẹ̀ yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ọmọ kan, ọmọdébìnrin kan ni wọ́n ti fi ipá bá ṣe yùnkẹ́yùnkẹ́ tí wọ́n sì tún gba ẹ̀mí lẹ́nu rẹ̀.
Ó dá ẹjẹ́ yẹn lè lóní yányányán. Iná mọ̀nàmọ́ná ọba bàjẹ́ lẹ́ẹ̀kẹfà láàrin ọdún tá a wà nínú ẹ̀ yìí. Àná tún ní míì tún bàjẹ́. Wọ́n ké gbàjarè sóde pé àbẹ́ẹ̀rí nǹkan o, kò ló ṣàánú wa lórílẹ̀‐èdè ni. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Tá a bá dé, ẹ wo fídíò kan, á sì yànnàná àwọn nǹkan kan fún yín nípa àwọn bíṣọ̀bù ayédèrú àtàwọn pásítọ̀ tí wọ́n kóra wọn bóde bí ọmọ ẹjọ́ 8. À ń bọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ, pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú, àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá, ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo, àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa, àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù jèrè.
Bọ̀ padà sí abala ibi tá a ti máa yànnàná gbogbo àwọn ìròyìn tá a ti kà fún yín tẹ́lẹ̀ ní abala tó kọjá lọ́hùn-ún. Ẹ ṣàmọ̀ rántí pé a ka ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn fún yín dáadáa, àmọ́ ìròyìn tí a fẹ́ lè máa yànnàná ẹ̀ fún yín dáadáa lónìí, òun ló ní ṣe pẹ̀lú ti Shettima àti Tinubu tòun ti bí àwọn bíṣọ̀bù ayédèrú ti ṣe wọṣọ wá sí Àbújá láti wá ṣe bíi bíṣọ̀bù, àbí.
Ó lágbára. Fídíò yẹn ńgbà ẹ̀yin náà bá fojú ara yín rí, ẹ̀yin náà wò ó, tẹ́ bá wò ó, ẹ wàá sọ bóyá lóòótọ́ ojúlówó ni wọ́n lérò tiyín àti làákàyè tọ́lọ́run fún yín. Ó sì mọ̀ pé làákàyè lẹ́yìn náà kò wá mọ síbẹ̀ nìkan. Fọ́tò kan wà, onímọ̀ ẹ̀rọ wa, ìjọba gbé fọ́tò yẹn sí, tó ń ṣàfihàn ìyàtọ̀ tó wà láàrin àwọn tó wá lánàá àti àwọn tó jẹ́ bíṣọ̀bù. Ìyẹn àwòrán tí wọ́n gbé jáde. Ǹjẹ́ yàtọ̀ wà nú àwọn méjèèjì bí?
Tí yàtọ̀ bá wà, ẹ comment ká máa wò náà, káwa náà máa ń tẹ́ ẹ ní lọ́kàn pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ṣáájú, ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yẹn lánàá níbi ètò ìṣísọ lójú Shettima gẹ́gẹ́ bí ẹni tí yóò ṣe igbákejì Bọ́lá Ahmed Tinubu. Ó lágbára.
Speak to journalists? No. Sir? No. Why not? Are you scared? No, what I'm saying is, are you scared of talking to Nigerians while you are here? Don't you have anything to say to Nigerians? Can't you, you don't have anything to say to Nigerians while you are here as religious, as Christians?
Nothing.
Sir, you too don't have anything to say, sir? From the media, you can't talk to media.
Which media?
From the Whistler newspaper.
That's wrong one.
Can you tell Nigerians why you are here as Christian leaders?
Christian leaders.
Yes.
We have given it before.
Huh?
We have said it before.
That what happened, sir?
We believe in peace and unity of Nigeria.
Okay. And you believe in Muslim Muslim ticket, sir?
Do you believe in that?
I'm a journalist. I'm asking you a question. I deserve an answer.
I'm also a journalist and I'm a Nigerian. So
Okay, so by being here, you endorse the Muslim Muslim ticket, sir?
Sir.
No, I'm asking you a question so that
Calm down. Muslim, Muslim.
You break my phone.
Come, let me.
Ẹ káàbọ̀ padà. Ẹ ti rí àwọn fọ́nrán èyí tí a fi hàn yín níbi tí ẹ ti rí wípé àwọn bíṣọ̀bù ọ̀hún, wọ́n fi àwọn báàgì, wọ́n fi bo ojú, wọ́n ṣe báyìí kẹ́nikẹ́ni má ṣe rí ojú wọn. Tó bá jẹ́ lóòótọ́ bíṣọ̀bù gbòógì ni wọ́n lóòótọ́, wọn kò ní nílò láti máa fi báàgì bo ojú. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ni àwọn tó jẹ́ akọ̀ròyìn ń bi wọ́n tó jẹ́ wípé wọn kò lè dáhùn rárá àti rárá. Ibo la fẹ́ bá yàrá dá já lórílẹ̀‐èdè Nàìjíríà?
Iṣẹ́ tí ẹ rí, fọ́tò kan wà tí màá fẹ́ kí wọ́n bá wa fi hàn dé. Fọ́tò yẹn lójú òpó Facebook ẹnìkan ni, ó pe rẹ̀ ní Joy John. Ó kọ síbẹ̀, ó ní kẹ́mọ́ ohun kan o, àwòrán tẹ̀ ń wò yìí, ó ra lo kinní kan sákù láti fi sákù ojú ẹni yẹn. Ó ní orúkọ ẹ̀, ó ní Jídé ní jẹ́, ó ní Jídé NURTW ní Òṣòdì lẹ́kọ̀ọ́ ni tèmi tí ń tòótọ́. Ẹ wá rí nǹkan bí ó ní Jídé NURTW náà kó wà náà mú wà. Ẹnìkan náà sọ níbì kan pé à ó mẹ́ran lágbájá ìrì láti ìpínlẹ̀ Ògùn ni wọ́n tiẹ̀ ti mú yẹn wá. Oríṣiríṣi ni a bẹ̀rẹ̀ sí rí, ṣùgbọ́n ibi tó rọ̀ wà lélẹ́yìí, pẹ̀lú bó ṣe káwọ́ fún wọn táwọn náà wọ̀, àwọn fúnra wọn padà fẹnu ara wọn jẹ́wọ́, wọ́n sì kà bòròbòrò. Wọ́n wípé ọ̀kan ni wọ́n ní ₦100,000 náà pàṣẹ náà ní ìlérí táwọn jọ ṣe pé wọ́n fà wọ́n. Wọ́n ní ₦40,000 ni wọ́n fún òun. Kò á mọ síbẹ̀ ní ó sọ orúkọ rẹ̀ jáde, Joseph Ọ̀dáojú ló pokọ rẹ̀. Ó ní ìgbà tó sì wá jẹ́ pé 40,000 ni wọ́n fún 100,000, ó lóun láìkí bá ṣe ṣe, ó ní òun sì dùn sí. Ó ní ẹ̀ tí dépò ẹ̀ mú lè rí yín ṣe. Ó ní tẹ́ bá dépò ńkọ́? Kò á sọ síbẹ̀ yẹn nìkan, ó tún wá sọ wípé èkejì o, ó ní tòun tiẹ̀ ti ṣẹ́pẹ́ ẹ̀ mọ́ 40,000 sì náà sì fún òun. Ó ní kejì òun ní 30,000, ẹgbẹ̀rún lọ́nà 30 náírà ni wọ́n fún òun ní tiẹ̀. Ẹ wo ìṣesí wọn ní àsìkò tí wọ́n lọ yẹn. Tó bá jẹ́ pé wọ́n dára wọn lójú, àá wọ́n dúró síwájú oníròyìn, wọ́n bó oníròyìn sọ̀rọ̀, wọ́n á ní ẹ fọkànbalẹ̀, ẹni báyìí la wá fún, báyìí la wá fún. Wọ́n á sì sọ orúkọ ara wọn. Ṣùgbọ́n tí ìkànnì wọ́n sọ níbí, wọ́n sọ wípé wọ́n ti rọ àwọn pé káwọn má lè bó oníròyìn sọ̀rọ̀ rárá o, káwọn má fààyè lẹ̀ fún oníròyìn. Ẹ tún wò ó, ìkan fẹ́ẹ̀ tún já fóònù oníròyìn yẹn gbà. Ẹ ti rárá ń tójú oníròyìn rí láti fún yín ní ìsọfúnni tó jójúlówó. Ọ̀dà ibi tó rọ̀ wá dé dúró leléyìí. Ẹgbẹ́ Kánò ní ẹ̀rí bá a ṣe bẹ̀rẹ̀ sí fira wá ṣe léyàṣà bí àwàdà kẹ́ríkẹ́rí nítorí ipò. Ètò polongo òbò fún Tinubu, wọ́n wá sa gbogbo ipá láti wá gbogbo ọ̀nà. Ipò òṣèlú kò yẹ kó jẹ́ agídí tìpátìkúùkù, kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rò pé ìgbésẹ̀ kẹtẹ́ gbé ó tọ̀nà, ẹ̀yin ẹ farabalẹ̀, ẹ sì máa lọ nínú fíìdì yẹn, ẹ máa tẹ̀ wájú. Tó bá dàsìkò ètò ìdìbò, èsì àgbẹ̀ tó sọ bóyá lóòótọ́ tàbí lódodo kọ́ ni ń tẹ nílọ́kàn yẹn, àwọn aráàlú faramọ́. Aráàlú bá sì ti faramọ́, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀wọ̀n wá di pé káwọn máa dá gbogbo ọgbọ́n. Àwọn èèyàn tẹ̀sí wò yìí, orí wọn ò kú. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì gbọ́n o, wọ́n gbọ́n o. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, wọ́n gbọ́n. Tí wọ́n bá gbọ́n ni, àwọn àṣírí wọ̀nyí ò ní tú ṣe máa wọṣọ. Ṣùgbọ́n ẹ wá wo fọ́tò kan Tí ó tún ṣàfihàn àwọn tó wá lánàá yẹn àti àwọn tí wọ́n pera àwọn bíṣọ̀bù ilé tẹ́gbẹ́ CAN fi síta. Ó ní kẹ́ ẹ gbé àwọn méjèèjì yẹ̀wò, ǹjẹ́ wọn ò yàtọ̀ síra wọn bí? Ẹ wo fọ́tò yẹn náà lójú amóhùnmáwòrán yín. Ṣé ẹ ti rí ẹ̀yin? Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ojú wo lẹ̀yin fi wò ó? Ǹjẹ́ lóòótọ́ ẹ̀yin gan lè fọwọ́sọ̀yà pé bẹ́ẹ̀ lórí? Ẹ wá gbọ́ o, ẹ má lè pàrọwà fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kán tètè lọ pàrọwà fún bàbá yìí. Kì í ṣe do or die, kì í sì ṣe tipátipá. Ṣe rí ohun gbogbo láyé yìí tí èèyàn bá ti ń mú ní tipátìkúkù, lọ́pọ̀ ọ̀gbà kì í padà já mẹ́ni náà lọ́wọ́. Àní ò ní já mọ́ ọ lọ́wọ́, ṣùgbọ́n wàá ń ṣàlàyé ni nítorí àwọn àrísí táwa náà ti mọ̀. Wọ́n ní òkú àbínújù kì í bewúrẹ́. Àwọn àgbà ló pòwe bẹ́ẹ̀ tó ṣe bí òwe ẹ̀yìn àgbà. Wọ́n lókù àbínújù kì í bewúrẹ́. Bẹ́ẹ̀ èèyàn bá bínú pé ah, torí pé ewúrẹ́ yìí ń jẹ́ kíní mi, ó wá fi agídí ju òkòlù, kò ní í bà á. Ẹ gbìyànjú ẹ wò, ẹ mọ̀ ń tàn wí. Ipò kò yẹ kó jẹ́ tìpátìkúùkù lèèyàn fi gbọ́dọ̀ níbẹ̀. Fi gbogbo ẹ̀ lẹ̀ sọ́wọ́ Olúwa dẹ́dà ṣẹ̀dá. Bó bá kọ́ mọ́ ọ tó jẹ́ pé lóòótọ́ ló débẹ̀, ó débẹ̀ rọrùn. Ṣùgbọ́n kí la tẹ̀ wá ń sọ gan? Gbogbo alamọ́wọ̀ tó yàtọ̀ sósì. Ohun tó tọ́ amọ̀ tó tọ́, ohun tí ò tọ́ amọ̀ tí ò tọ́. Kí ló dé tá a ṣe tó tọ́? Àwọn ọmọlẹ́yìn àwọn tó jọmọ Yorùbá, wọn ń pariwo tó fẹ́, ṣùgbọ́n irọ́ o, èrò tinú toníkálukú wọn ni wọ́n fẹ́. Tó bá wá jáde olójú tán, wọ́n wà padà wá wípé adé o. Ṣùgbọ́n tó bá yẹ kó yẹ ni àsìkò tó bá yẹ kó yẹ èèyàn, téèyàn bá gbé ìgbésẹ̀ kó lè yẹ lásìkò náà, ẹ̀tẹ́ ní mú bọ̀, ẹ̀tẹ́ ní tèmi tí ń tòótọ́. Ẹ jẹ́ àwọn àṣẹnurú lápọ̀dọ̀ tèmi bí pé yóò láwọn àfikún ọ̀rọ̀.
Ohun kan tí èmi mọ̀ nípa ọmọ Nàìjíríà òun ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, bí èèyàn kan bá jáde ní láti inú ẹgbẹ́ òṣèlú kan, ìmí jáde nínú tèmí, ìmí ti jáde nínú tèmí, lọ́pọ̀lọpọ̀ wọ́n máa gbà torí pé irú àwọn èèyàn wọlé eléyìí, mi ò lè dìbò fẹ́lẹ̀ eléyìí, àfẹ́ dìbò fẹ́lẹ̀. Nígbà máa kọ́ máa wo òye àwọn ìgbésẹ̀ tẹ̀fẹ̀ máa gbé. Nígbà míì, ó lè ṣe é jẹ́ pé àjọ CAN tó sọ pé àwọn ò ní dìbò fún Tinubu yìí, ó lè ṣe pé tó bá yá, wọ́n lè wá padà yí ọkàn ara wọn padà pé ẹ jẹ́ ká dìbò fún Tinubu. Àmọ́ pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá yìí gbé ńkọ́, ó ṣe kí ó tiẹ̀ wá pa gbogbo èròǹgbà àti bí wọ́n ó ṣe pé bí wọ́n ti ní lọ́kàn pé tó bá yá, ayé ká ṣe máa wòye nǹkan náà bí a ṣe lè dìbò fún bàbá yìí. Àmọ́ pẹ̀lú ìgbésẹ̀ yìí ńkọ́, ó ṣe kó ti pa gbogbo ẹ̀ mọ́ wọn nínú pé ah, irú wàhálà tó irú kí ni tún eléyìí. Kódà èmi fúnra mi kò ń yà mí lẹ́nu. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ní ilẹ̀ wa bí tòun ti nílẹ̀ òkèèrè pátápátá ló máa yà lẹ́nu. Kódà mo fẹ́ pé àgbọ̀ eléyìí rí o, àfi ń dẹ́rù bọ̀ lọ́wọ́ ni. Ó ń yà mí lẹ́nu gidigidi gan ni.
Ọ̀dà bó ṣe yà wọ́n lẹ́nu, bẹ́ẹ̀ ló yà àwọn míì lẹ́nu, bẹ́ẹ̀ sì ni ò sì yà àwọn èèyàn míì lẹ́nu. Ẹgbẹ́ CAN tiẹ̀ ní kò jẹ́ tuntun nítorí pé oríṣiríṣi ọwọ́ ni wọ́n ti ń jù. Kókó bẹ̀ ni wípé èrò yín a fẹ́ rí. Ẹ kó sọ́wọ́ ṣàlẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ẹ jẹ́ ká mọ tẹ́ ní lọ́kàn. Kí ni tẹ́ ẹ rò kó ṣeé ṣe kó jẹ́ òpin ètò nǹkan yìí? Tèmi tí ń tòótọ́, a nífẹ̀ẹ́ yín púpọ̀ nítorí pé ẹ̀yin lè yan wá, wá lè yan yín. Bèèyàn jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wá lẹ́sìn ní tẹ́ fi ń wò wá níkànnì yìí. Ẹ subscribe sí kànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ ṣe ń subscribe yẹn, ẹ kọ́, ẹ like, kẹ́ comment, kẹ́ sì share ẹ̀ fáwọn ẹlòmíín. Facebook wa, ìrọ̀rùn náà ló bá dé o. Ẹ tẹ̀ síbẹ̀ pé Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lórí ti Instagram wa náà, ẹ má gbàgbé láti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má tún gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ̀ọ̀hún náà sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà àgàn lẹ máa já sí.
Tọ́ èyí láwọn fi ṣe lọ fún tàárọ̀ yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ tún pè mí lónìí lónìí. Ẹ ti jẹ̀gbádùn ẹ̀ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó tún dìgbà kan náà ká tún fìrè pàdé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o.
Mò ń jẹ́ o.
Ó mà pòkùtà sínú ọjà rẹ̀ mà ní.
Ta ni?
Ó ń pòkùtà sọ́jà rẹ̀ mà ní.
Ta lẹni náà?
Ọmọ ní búrẹ́dì tó pàtẹ búrẹ́dì sẹ́ẹ̀gbẹ́ ilé ìgbọ̀nsẹ̀ tẹ̀síṣí wọn ń bò wìtìwìtì. Ó ń pòkùtà sínú ọjà rẹ̀ mà ní. Ẹ wò ó, ẹjẹ́ máa ṣe lọ, ẹjẹ́ máa fèyí ṣe lọ lápá ìbí báyìí. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dọ̀là táàtù máa fi ire towó tayọ̀ tàlàáfíà pàdé. Ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.